Good everybody, this is Abdurrahman Lakunle Ali. So there's something that happened yesterday. It's unprecedented. We have never seen such a thing in Ladipo before in Nigeria. It has never happened. We only see such a thing in American movie. So there's this set of people. My name is Abdurrahman Lakunle Ali. Everybody knows me as P of Ladipo Market. So there's this set of people that have been kidnapping people in Ladipo Market for quite some time. They go around, see all these rich business people, they kidnap them and demand hundreds of millions from them, and they collect it, some 50 million, and they go away. So there's this one of our chairmen who they kidnapped like a month ago, and they released him. They collect more than 100 million, like undisclosed amounts, but it's huge. So they later came back yesterday to come and kidnap him again. So they came yesterday around after 8, and the Nigerian police, like, we have never seen such a thing. Very smart, smooth work, faced them and executed all of them. The official report says 9 people, but we that were there, I think we saw, yeah, we saw close to that, in that range, yeah. But they killed all of them. They brought two cars. They brought one Lexus 350 brand, like very, very clean car, and they brought one other car. And the Nigerian police faced them, killed all of them. Like you see, like the shootout was like 30 minutes, but it was very, very crystal clear. There was no injury, no external, nobody sustained injury. There was no innocent person attached. Like clinical job. Like when you went FBI, all these SWAT, international, MI5, like those kind of international policing. Nigeria did it yesterday, and we're like, police, people lined up in Ojekunle Street. In Ladipo here, like, it's not too far. People were clapping. Police might be the best. Like, everybody was clapping. It was very, very interesting. Like, we're hailing them all through till they left around that to 10 or so. Like, it was very unprecedented. We commend them. I think they came from Ikeja, those guys, and I think they are part of the SWAT, I mean, what are they called? The new guys that are formed by the federal government. I don't know, but these guys are clinical, like clinical job. You know what it mean? Make Nigeria like make no day this night same Nigeria will day. Make police kill kidnappers. Wey be say they carry 4 AK-47 come and they kill all of them clean. Like nobody sustain injury. They don't shoot anywhere. They just face the guys, kill all of them. Like openly. Not be say like my street, the back of my street, Ojekunle, where everybody they pass. Like, you could just stay happy. Like everybody here just they swell up. Like, hey, Nigeria police, we do this one. Oh no, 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 no. Kudos. We greet you guys. We appreciate you guys. We appreciate your efforts. Kudos. Thank you so much. We appreciate you.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú pé mi ò kọ́kọ́ kí yín kó tó di pé àwòrán tó síwájú yẹn síwájú. Mo kí yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ẹ kú ìfọmọnìyàn ṣe. Gbogbo ẹ̀yin diaspora, wọn ní gbòkú yín wá bá wa ńlé. Ẹ rí i pé téèyàn bá ń sọ̀rọ̀, ó yẹ kéèyàn máa yọ kò mú òkun ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti sọ̀rọ̀ sẹ́yìn wípé tẹ́nìkan bá ṣẹ̀ wá nínú ilé kan, a gbọ́dọ̀ fi ẹ̀ṣẹ̀ yẹn bí gbogbo aráàánú ilé yẹn. Mo ti sọ láìmọye ìgbà pé tí ọlọ́pàá kan bá ṣe àìdáa tàbí sójà kan ṣe àìdáa, ẹ ṣe jẹ́ ká bú èyí tó ṣe àìdáa yẹn, ká má fi sọ ọ̀rọ̀ burúkú sára àwọn èyí tí ó ń ṣe dáadáa, ká má fún àwọn tí ń ṣe dáadáa ní feelings pé àti ẹ̀mọ̀ páwọn kankan wà nú àwọn tó ń ṣe dáadáa. Ẹ wo ọ̀rọ̀ ọlọ́pàá lẹ gbọ́ yẹn. Èyí tó dẹ́rùbà mí ń bẹ̀ máa sọ fún yín. Èyí tó dẹ́rùbà mí ni pé mi ò mọ̀ bóyá gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora yẹn lẹ ti dé ibi tí wọ́n ń pè ní Ládìpọ̀ rí. In any particular point in time, ẹ lè rí èèyàn tó less than bíi 300 lójú títì tí kálukú ń lọ báyìí, tí ń lọ báyìí, tí ń lọ báyìí, tí kálukú ń lọ tiẹ̀ níwájú ibẹ̀ ni o. Ẹ mọ̀ ra àwọn kan tí ó mọ̀ ọ̀rọ̀ jáde láti inú ọjà, ẹ mọ̀ ra àwọn kan tí ó mọ̀ ọ̀rọ̀ wọlé sínú ọjà, ẹ mọ̀ ra àwọn tó ń lọ tààrà, ẹ mọ̀ oríṣiríṣi bẹ́yẹn. Àṣé Àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n ní ọpọlọ, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín. Ọlọ́pàá Nàìjíríà sì mú bóyá mẹ́jọ àbí mẹ́sàn-án nínú àwọn kidnapper yẹn balẹ̀ láì sí àsìta ìbọn ẹyọ kan tó lọ bá ẹnikẹ́ni. Bí èrò ṣe pọ̀ ńbẹ̀ tó, kò sí ẹnìkankan tó ní injury tẹ́ sọ pé, ah, in the course of pé wọ́n jọ ń fèsì ara wọn, wọ́n jọ ń yìnbọn síra wọn o, ìbọn lọ bá ẹnìkan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ọba wa fi sí àwọn aya àwọn gbọ́mọgbọ́mọ yẹn ní mind láti máa pa àwọn ordinary èèyàn. Ṣùgbọ́n in the course of pé ọlọ́pàá ń aim wọn, tí ọlọ́pàá sì pa odidi èèyàn tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, mi ò lè pè wọ́n léèyàn, tí wọ́n pa ọ̀daràn tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, tí wọn ò tí ò sì sí àṣìta ìbọn ẹyọ kan, tó bá wá yá, tọ́lọ́pàá ẹyọ kan bá gba bribe ₦200, mi ò sọ̀rọ̀ àwọn ọlọ́pàá tó embarrass àwọn èèyàn káàkiri, mi ò sọ̀rọ̀ àwọn ọlọ́pàá tó jẹ́ pé tó bá ti rí irun kan lórí ọmọ kan, wàá máa lé mú ni kó mú fóònù ẹ̀ wá. Olórí burúkú làwọn yẹn, torí IG ti sọ láìmọye ìgbà pé it is not your responsibility, láì ṣe pé bóyá èèyàn ní case, wọ́n mú wá sí police station, ó wá investigate ẹ̀ lọ́wọ́, ó wá gba fóònù, bóyá gbà tẹ́ fẹ́ tì mọ́lé, kẹ́ ẹ̀ tó lè gba fóònù lọ́wọ́ ẹ̀ náà, ó dìgbà tẹ́ bá fẹ́ tì mọ́lé, because ẹ ní láti fún láàyè láti communicate pẹ̀lú àwọn family tiẹ̀. Even kójó lè lójà, yóò sá sọ fáwọn èèyàn pé òun ti jalè, òun wà níbí báyìí o. Àbí nǹkan kan wà tẹ́ fẹ́ pín nínú káwọn òbí ẹ̀ mọ̀mọ́ ibi tó wà ní? Nǹkan kan wà tẹ́ fẹ́ tẹ́ máa ń rí jẹ nínú kóbì ọmọ mọ̀ ibi tí accused person yẹn wà ní cell? Now, ẹ wo iṣẹ́ tí àwọn ọlọ́pàá yìí ṣe nínú ògbóró láàrin ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kò sí àti àsìta ìbọn ẹyọ kan báyìí pé ìbọn ṣe mistake bá lágbájá, kò sí. Wọ́n dẹ̀ mú gbogbo wọn balẹ̀. Ẹ gbọ́ nǹkan tí bọ̀bọ́ yẹn sọ fún wa pé wọ́n ti wá ṣe, tí wọ́n tún padà tí wọ́n tún ti torí ẹ̀ wá again láti tún wá gbé the same person. Ọ̀dà o, ẹ jọ, ṣé ẹni tí wọ́n fẹ́ wá gbé yẹn, tí àwọn sọ́jà, àwọn ọlọ́pàá yẹn tí wọ́n pa gbogbo àwọn ọ̀daràn yẹn, ṣé family ọ̀kan nínú àwọn ọlọ́pàá yẹn ni? Tá a máa ní nítorí pé ó jẹ́ family wọn ni wọ́n ṣe ṣiṣẹ́ yẹn tó dójú àmì. Báwọn ọlọ́pàá tó jẹ́ níwò, àwọn jẹ́ níwò ọlọ́pàá ṣe ń ṣiṣẹ́ wọn nìyẹn. Gbogbo ìgbà tí mo dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa ọlọ́pàá, mo ti sọ̀rọ̀ nípa ọlọ́pàá sẹ́yìn, mo sọ̀rọ̀ nípa sọ́jà sẹ́yìn. Àwa là ń kó bàgbésí ayé wọn. Gẹ́gẹ́ bí politician ṣe rán ọmọ rẹ̀ lọ léèwé, tọmọ rẹ̀ ó jáde yunifásitì, tí wọ́n ní kó lọ ṣe master, tí wọ́n ní kó lọ ṣe doctorate degree, bẹ́ẹ̀ náà ni sójà tàbí ọlọ́pàá náà ní right láti rán ọmọ wọn lọ. Bẹ́ẹ̀ náà ni ọmọ wọn ní right láti wà ní àwọn tí ó padà govern ìlú yìí lọ́la. Bí ọlọ́pàá bá ti wá ń pa wàhálà yẹn mọ́ra, tó ń pa iṣẹ́ tí mi ò fẹ́ bú yẹn, tó ń pa mọ́ra pé ah, ok, tó ń forí tì, tó ń forí tì, tó ń forí ṣé bọ́gà ọlọ́pàá yẹn, báwọn ọlọ́pàá yẹn ṣe forí tì tán kú yẹn, bẹ́ẹ̀ náà lè fẹ́ káwọn ọmọ wọn náà tó bẹ̀rẹ̀ sí ní forí tì. Ṣé ìran tí yín nìkan, ìran yín politician nìkan ló gbọ́dọ̀ máa soríire? Ṣé ìran tí yín nìkan ló gbọ́dọ̀ máa soríire? Ibi tí mo wá ń bọ̀rọ̀ lẹ̀ rèé. Àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ takuntakun yẹn, tó bá jẹ́ pé àwọn wèrè yẹn strike, wọ́n l'opportunity àti strike, Ọlọ́run ló mọ iye ẹ̀mí tí ó bọ̀ ń bẹ̀, because tí wọ́n bá rẹ̀ nìkan tó wú ọ̀dọ̀ àwọn báyìí, wọ́n rò pé ní yẹn fẹ́ tákù àwọn ni wọ́n gbébọn fún mi. Gbogbo tí wọ́n bá ti lọ jíyàn gbé bẹ́yẹn, ẹ wo iye èèyàn tó máa ń pa síbẹ̀, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n máa ń pa síbi tí wọ́n bá ti lọ jíyàn gbé. Now, ọwọ́ àwọn ọlọ́pàá yẹn, wọ́n sì dáàbò bo àwọn èèyàn yẹn, wọn ò jẹ́ wọn rẹ́nikẹ́ni pa, wọn ò jẹ́ wọn rí ẹni yẹn gbé, wọ́n dẹ̀ mú gbogbo àwọn ọ̀daràn yẹn balẹ̀. Ẹ dákun, IG, kí lẹ ṣe fúnrú àwọn eléyìí láti múnú wọn dùn, láti mórí wọn yá, láti mú kí inú wọn dùn síṣẹ́ tí wọ́n ń ṣe? Bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Kí lẹ́ ṣe fún àwọn ọlọ́pàá yẹn? Ẹ má fi ilẹ̀ fún IG nìkan. Yìnyín kẹ́ni sèmí. Tẹ́ bá fi ilẹ̀ fún IG nìkan, a jẹ́ pé kà nìyín náà, a jẹ́ pé kà nìyín, torí IG lè má ṣe anything, ó lè má ṣe anything. Mo fẹ́ kí president gangan, tí wọ́n bá promote wọn, kó jẹ́ pé president orílẹ̀-èdè gangan ló máa decorate wọn, kí inú wọn dùn sí iṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n fi ní ìgbéga. Ní bíi 2 or 3 days ago ní bọ̀bọ́ mi olóríire kan ló béèrè lọ́wọ́ agbẹnusọ fún àwọn senator, agbẹnusọ fún àwọn senator tó ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé èló ni salary tí senator ń gbà. Mr. Adaramodu ni ẹni tí wọ́n interview yẹn. Adaramodu, Senator Adaramodu ni wọ́n interview, tó rò ló jẹ́ agbẹnusọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà pátápátá, Senate. Wọ́n wá ń bí ṣé wọn kí balóyè, ah, ṣé wọn kí balóyè, àwọn òbí ẹ̀ ò ní fojú sọkún ẹ̀, wọn ò ní wá ẹtì. Wọ́n wá ń bí léèrè wípé, ẹ dákun, èló ni senator ẹyọ kan ń gbà? Èló ni salary senator? Bí wọ́n mọ̀ ṣe lọ Adáramódù lọ, bí wọ́n mọ̀ ṣe lọ lọ́rùn tó, kò mọ̀ sọ. Ó mọ̀ ní kí wọ́n lọ ṣèwádìí mọ̀ ni. Àwọn tí wọ́n dẹ̀ ṣèwádìí ń jọ́ sí tí wọ́n sọ iye tẹ́ ń gbà, ọ̀kan nínú yín jáde, onírọ́ ni. Kí ló mẹ́rin tẹ́yìn ò lè jáde kí ẹ sọ iye tẹ́ ń gbà, for God's sake? Nítorí pé ẹ ti mọ̀ wípé àwọn ayé wọn máa wá lẹ́kọ̀ọ́ mọ́ yín nínú ibi tẹ́ ẹ wà tẹ́ ẹ bá sọ iye tẹ́ ń gbà fún wọn. Àwọn ọlọ́pàá tí wọ́n foil operation orí burúkú tí àwọn agbanipa yìí wá ṣe ní Ládìpọ̀, èló ni wọ́n ń gbà salary? Senator ẹyọ kan, salary senator ẹyọ kan, owó ọlọ́pàá mélòó ló san? Salary senator ẹyọ kan, owó ọlọ́pàá mélòó ló san? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, gbogbo ìgbà ni mo fi ń pọ́n yín lé, gbogbo ìgbà ni mo fi ń yìn yín, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe tó kù díẹ̀ káàtó náà, mo máa ń sọ. Ìyẹn làwọn kan fẹ́ para wọn lé lórí. Èyí tẹ́ fẹ́ para yín lórí pé nǹkan tó bá kù díẹ̀ tí ò tó tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe, mo sọ, ẹ lè para yín o. Ẹ sùn má síwájú jù mí lọ o, ẹ sùn mọ́ jù mí lọ. Ìgbà táwa dẹ̀ ń pariwo kó dórí ipò, mi mọ bí tí ẹ̀yin wà nígbà tájà ṣe lé inú gbólọ̀ bọ́ tí yín wà. Wọn ò bí ẹ̀yin eré kẹ́yìn jáde ńgbà yẹn kẹ́ ẹ sọ pé ẹ support ẹnìkan. Kàkà bẹ́ẹ̀, opponent ẹ̀ lẹ́ support. Ẹ wá lẹ́nu ẹ wà lẹ́nu ọ̀rọ̀ táwa bá sọ pé à nǹkan tí ẹni tá a gbé lọ́wọ́, tá a dúró sí lẹ́yìn gidi, tá a bá rí ní tó ṣe tí ò dá, tá a bá wá sọ, èyàn wà fẹ́ kú, ẹ fẹ́ forí sọlẹ̀, ọpẹ́ kẹ́ tó kú dànù, ọpẹ́ kẹ́ tó forí sọlẹ̀, kò ní mínì. Tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá ṣe tó dáa, màá pèsè wọn gan. Tí wọ́n bá ṣe ètò kù díẹ̀ káàtó, màá tún sọ ọ́, nítorí pé mi ò sí payroll, kì í ṣe pé mò ń gba salary wọn lọ́wọ́ wọn náà. Èké bí mo ti ń gba salary lọ́wọ́ wọn náà, ṣé yẹn ló lè mú mi má lè sọ òótọ́? Ká ní mò ń gba salary gan, ṣé yẹn ni ò ní lè mú ní sọ òótọ́ rẹ̀? Tèmi ò bá lè sọ òótọ́ ọ̀rọ̀ níwájú àwọn èèyàn tí mò ń bá sọ̀rọ̀ yìí, irú èèyàn wo ni mo jẹ́? Irú èèyàn wo lè bá pè mí? Gbogbo èyí tẹ́ wọ́n ń ṣàdúrà fún mi lónìí, tẹ́ ń múnú mi dùn, tẹ́ ń ṣe mí lóore, ipò wo lè bá kà mí sí lénìí? Ipò wo lè bá kà mí sí lénìí? So ẹ̀yin èèyàn, gbogbo nǹkan láyé yìí ló ní àsìkò tiwọn. Àsìkò tí ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí jà fún àwọn ọlọ́pàá, kí gbogbo rádaràda tó ń wáyé lọ́wọ́ àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan yẹn kó má bàa wáyé mọ́ rèé. Ẹ gbé ìbọn léèyàn lọ́wọ́, ẹ ń fara ní àtijẹ àtimu rẹ̀ dìnira.
Bí ọlọ́pàá, àwọn IPO tán wà ní police station yẹn, statement form wọ́n rà á lọ́wọ́ àwọn kan ni, àwọn kan náà fi ṣe business. Wọ́n ti kó wá sí police station lójú mi táwọn IPO oríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní rà rí níbi tó rí orílẹ̀-èdè burú dé. Statement form tí wọ́n fi kọ nǹkan fún àwọn accused, ibi tí orí orílẹ̀-èdè burú dé, àwọn ọlọ́pàá rà ni. Tẹ́ bá rí ọlọ́pàá tó jẹ́ pé boot ẹ̀ ń ṣàì gidi, wàláì, ó ní méjì mẹ́ta ni, owó ara ẹ̀ lọ́dẹ̀ fi rà. Tẹ́ bá rí ọlọ́pàá tó neat, pé ọlọ́pàá yìí neat gan, tẹ́ mọ̀ pé ńgbà ọlọ́pàá bá wọ aṣọ lọ ibiṣẹ́ lẹ́nìí, kàkí wọn yẹn tó bóyá tó dé láago 9 tàbá aago 10 alẹ́, sí aago 10 alẹ́ yẹn náà ni ó fọ kakí yẹn, bí kílẹ̀ tó mọ́ náà ni ó ti lọ, ni ó tún gbé wọ́n ọjọ́ kejì tí ó fi lè neat. Àwọn yẹn ń fowó ara wọn ra uniform ni. Ẹ wá ní ìbànújẹ́ ò ní bá àwọn tó ń jẹ irú owó tó yẹ káwọn yẹn fi ra uniform. Ẹni ìbànújẹ́ ò ní bá wọn. Mo máa ń sọ pé ìṣẹ́ ò ní mú ọkọ láyà kó mọ̀ràn ọmọ. Àdánwò tó ń bá ọmọ ẹlòmíì, aburú tí wọ́n ń ṣe sáwọn èèyàn kan ni làdánwò fi ń bá ọmọ wọn, làdánwò fi ń bá ìdílé wọn. Ẹlòmíì, ẹ lè wọnú tẹ bá ti ríǹgì inú kíní báyìí, ọmọ àdánwò tọ́lọ́run fún un, tọ́lọ́run fẹ́ fi ṣẹ̀sín, wọ́n á ti súré lọ tì mọ́nú yàrá kan, ọmọ tí wọ́n gbọ́dọ̀ bá wọn rí ni. Kí ló fà á? Ẹ túṣẹ́ ọwọ́ yín wò, ẹ bẹ̀ṣẹ́ ọwọ́ yín, àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ bẹ̀ wò, àwọn èèyàn tẹ̀ ń fi ara ní. Dandan ní kára wọn padà ní ẹ̀yìn náà. Ọlọ́run wá gbéṣẹ́ lé yín lọ́wọ́, ẹ wà bí ọmọ, àwọn ọmọ máa wà tọ́ lẹ́nu, ẹ máa gbé wọn pamọ́ fáwọn àlejò tó bá fẹ́ wọlé. Òmí inú yín yóò rọ lọ́wọ́, rọ lẹ́sẹ̀ pẹ̀lú gbogbo ohun tó rí ó ní láyé, yóò wá darọ, kò ní lè rìn mọ́, wọ́n máa tì. Gbogbo ibi tó gbádùn dé, yóò tún jìyà dé, yóò tún jìyà dé gbogbo bẹ̀. So ó yà mí lẹ́nu wípé tí a bá lè rú àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ báyìí, tí a bá wá rí ọlọ́pàá kan tó ń bá ẹnìkan jà nítorí ó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, tó yẹ ká wá condemn àwọn tó ń ṣiṣẹ́ dáadáa yìí ni? Lẹ́yìn kan bá wá sọ̀rọ̀ ní ọlọ́pàá Nàìjíríà, wọ́n èso ọlọ́pàá, wọ́n èso ọlọ́pàá. Mo ti wà lọ́dọ̀ brother mi kan, late Ọ̀túnba Abímbọ́lá Davis, kọ́lọ́run Lédùmarè bá mi tẹ́ sí afẹ́fẹ́ rẹ̀, kọ́lọ́run Lédùmarè kó bá mi tẹ́ sí afẹ́fẹ́ rẹ̀, kọ́lọ́run Lédùmarè kó bá mi tẹ́ sí afẹ́fẹ́ rẹ̀, torí pé yìnyínyìnyín kẹ́ni ṣèmí nígbà tó wà láyé, ó dúró tì mí kọjá bó ṣe yẹ. Now, ọjọ́ kan mo wá sílé wọn. Nígbà tí mo délé wọn, mo bá bá wọn, wọ́n ń bá IG sọ̀rọ̀ lọ́wọ́. No, IG ní Commissioner of Police ní Lagos State náà bá sọ̀rọ̀ lọ́wọ́. Commissioner àjọ náà lọ́hùn, ó padà ṣe IG, ó padà di IG o. Now, mi fẹ́ ṣe mistake dárúkọ, kí n má lọ dárúkọ mi ni, but ẹni commissioner Lagos State gbà yẹn. Tó bí mi ṣe wá wọlé, wọn ní àsokotí mọ́tò tá a ṣẹ̀ṣẹ̀ rà yẹn, Lexus tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà yẹn, the most senior Lexus Jeep ńgbà yẹn, as at that time the most senior one. Wọn kì í ṣe wọn rà ní Tòkunbọ̀ mint. Wọ́n ní àwọn ní kí driver lọ repo, driver wọn lọ repo sí for the first time after tí mọ́tò yẹn délé. Ẹ lọ repo, ẹ lọ full tank. Ó sì lọ repo, ó sì ń bọ̀, àwọn olè dẹ̀ tẹ̀lé. Wọ́n dẹ̀ tẹ̀lé títí títí tí ó dẹnu gate, gate máa sí gate fún ọ wọlé. No, kò tiẹ̀ sẹ́nu gate, kò sí main gate, so ó sà wọlé. Ìgbà tó dé ibi tó ti fẹ́ wọlé sínú gáràjì, ó hànù kí ẹni tó ń bá wọn ṣiṣẹ́ nínú ilé kó lè lọ sí gate yẹn. Ibẹ̀ ni wọ́n fi ìbọn ká mọ́. Wọ́n park sẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ yọ̀bọ̀n sí wọ́n. Ibẹ̀ ni wọ́n ti gba mọ́tò yẹn, ibẹ̀ ni wọ́n ti tọ̀nà tí wọ́n ti gbé mọ́tò yẹn lọ. Òun ni mo fi bá wọn lórí ọ̀rọ̀ tí wọ́n ń bá kọmíṣánná sọ. Kọmíṣánná dẹ̀ ń sọ fún wọn wípé báyìí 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 báyìí, mọ́tò yín tó sọnù yẹn, àwọn ọmọ òun ti wà ní mọ́tò kẹta sí mọ́tò yẹn, wọ́n ti wà ní mọ́tò kẹta sí mọ́tò yẹn. No, because wọ́n complain. Even ìgbà tí wọ́n complain gan.
Wọ́n ní kí ni wọ́n béèrè àwọn nǹkan kan. Wọn ò tí ì mọ nọ́mbà mọ́tò yẹn gan lórí. Ọ̀túnba ò tí ì mọ nọ́mbà mọ́tò yẹn lórí. Dírẹ́fà àwọn olóṣèlú sọ nọ́mbà mọ́tò yẹn fún wọn kan tó sọ fún ẹni yẹn. Wọ́n wá ní mọ́tò mẹ́ta péré ló wà níwájú àwọn ọmọ àwọn tí wọ́n ń pọ̀ sí mọ́tò yẹn lọ. Wọ́n ti gbé mọ́tò lọ tipẹ́tipẹ́ kó tó di pé wọ́n pé o. Kì í ṣe 30 minutes wọ́n ti gbé mọ́tò lọ. Fún ọlọ́pàá láti lè generate àbí láti lè ronú ibi báyìí ló lè gbà, ibi báyìí ló bẹ́ẹ̀ kó ṣe tó fi wá jẹ́ pé ìgbà tí wọ́n bá kọmíṣánná sọ̀rọ̀ ẹ̀, kọmíṣánná sọ fún wa wípé mọ́tò àwọn ọmọ òun tó ń pursue wọn, ó ti wà ní mọ́tò kẹta sí mọ́tò wọn. Kó tó tó bíi 15 minutes, a gbọ́ pé wọ́n ti rí wọn mú. Wọn ò pa ẹnì kankan, wọn ò pa ẹnì kankan. Even àwọn olè yẹn yìnbọn fún àwọn kan, àwọn kan ní injury inú àwọn ọlọ́pàá yẹn, bọ̀ wọn ò ti torí ẹ̀ pa wọ́n, mú wọn láàyè ni. Bó tilẹ̀ jẹ́ pé mi blame wọn pé kò sí nǹkan tó ní kẹ́ ẹ mọ́ waste wọn bàtà ti lè yìnbọn fẹ́ yìnyẹn. So wọ́n bá yìnbọn yẹn ńgbà míì, tó bá jẹ́ pé lórí wọn ti yìnbọn yẹn, bẹ́ẹ̀ ṣe kú náà nìyẹn. Irú àwọn yẹn, ẹ need láti waste life wọn ni. But tó bá waste life wọn, irú yín náà lẹ́ẹ̀ máa pariwo pé wọ́n ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, wọ́n ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Kóòtù ló nídìí láti wọn ti jẹ̀bi ọ̀tí tí kóòtù bá proof them guilty. Èèyàn tó gbébọn lọ́wọ́ tó nàbọn sí mi, tèmi náà dẹ̀ níbọn lọ́wọ́, tí omi gbọ́dọ̀ parú ẹni bẹ́ẹ̀ yẹn. Òfin orílẹ̀-èdè gan fún wa ní àǹfààní àti ṣe self defence náà ń pè. So ó jẹ́ nǹkan tó báyàn lọ́kàn jẹ́ nígbà míì tá a bá ti torí pé ọwọ́ kan ń dùn wá, tá a wá condemn gbogbo ọwọ́ mẹ́sẹ̀ẹ̀sán tó kù. Tá a bá rí àwọn tí ò dáa, ìwọ tó ń ṣe àìdáa nínú ọlọ́pàá, ọjọ́ ẹ̀dín kan lénìí, ọjọ́ kan ni wọ́n ó mú wọn náà balẹ̀. Oríṣiríṣi lẹ̀ ń ṣe. Àwọn kan máa wà ní ọlọ́pàá lénìí tó jẹ́ pé àwọn ni wọ́n máa lọ gbébọn fáwọn tí wọ́n ń fáwọn, àwọn ni wọ́n máa lọ yá àwọn criminal yìí níbọn. Irú wọn sì lè wà lẹ́nìí. Mi ì sọ pé wà, but irú wọn sì lè wà lẹ́nìí, torí kì í ṣe pé wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ni. Àwọn kan wà nù wọn tí ó jẹ́ pé bóyá àwọn ni wọ́n máa supply wọn ní ammunition, bóyá ni wọ́n máa supply wọn ní ammunition. So ó wá jẹ́ ní tó ń dẹ́rù bà mí, ó jẹ́ ní tó ń dẹ́rù bà mí gan tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀. Àwọn tó yẹ ká blame tá a blame wọn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí ẹ bá ń fún ọlọ́pàá àti sójà, tẹ́ bá ń sanwó ẹ̀mí fún wọn, tí wọ́n bá ń gba 5 million lóṣù, kò sí ìyáláyà ẹni tó lè complain lórí ẹ̀. Ìyẹn tó bá fẹ́ complain lórí ẹ̀, kó náà lọ gbaṣẹ́ ọlọ́pàá tàbí kó lọ gbaṣẹ́ sójà yẹn. Ẹ má fi ọ̀rọ̀ kí ni minimum wage, ẹ má fi ro ọ̀rọ̀ ọlọ́pàá àti sójà. Tẹ́ bá fẹ́ kí wọ́n ṣe dáadáa, kí ló kan ọlọ́pàá pẹ̀lú minimum wage? Sáwọn ọ̀gá wọn tí wọ́n wà lókè, sáwọn ro minimum wage ni? Àwọn tó jẹ́ pá gbogbo owó tẹ́ bá fún ọlọ́pàá, àwọn ni wọ́n ní right àti náà. Gbogbo tẹ́ bá fún sọ́jà, àwọn tó ní right àti náà àti pín sí ibi tó yẹ kán pín sí. Sáwọn yẹn, ṣé àwọn yẹn, ṣé wọ́n ń fi ọ̀yà nù, wọ́n ń fi ọ̀yà, wọ́n ń fi sùn kán tó nà ládàá ni? Ṣé àwọn yẹn ń complain fún yín kán tó ná owó yẹn síbi tán ná sí? Ṣé wọ́n ń complain fún yín? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo pè yín, tẹ́ ẹ bá fẹ́ kí ìlú yìí dẹ̀rọ̀, tẹ́ ẹ bá fẹ́ kí ìlú yìí dẹ̀rọ̀, wàláì tàláì símábì láì làsíláwà, àfi kẹ́ ẹ fi owó gidi, owó tó ní láárí fún àwọn sójà àtọlọ́pàá. Tẹ́ ẹ bá fún wọn lówó tó ní láárí, àwọn náà ò ní kanra mọ́. Mo ti sọ ìtàn kan fún yín jọ́ kan. Wọ́n gbé máa nǹkan wá láti Àbújá sí eré ají lọ́gbà. Àwa ní mo lọ bá àwọn ọ̀rẹ́ mi kan tán ní case mẹ́jọ yẹn ni mo fi gbọ́ sọ̀rọ̀ yẹn. Máa yẹn, wàláì tàláì símọ́bì láì làsíláwà, DSP ní òǹràwọ̀ mẹ́ta. Wàláì, àsìkò tá tí ọ̀rọ̀ yẹn wáyé, ó jẹ́ ọ̀sẹ̀ kẹta tó ti dé sí Èkó.
Wàláì, ọ́fíìsì DCO ní sùn. DCO yẹn SP ni, DPO bẹ̀ CSP, wọ́n ní area commander ní bẹ̀rẹ̀ náà, orí area command ni. Wàláì, ìhó DSP nínú ọlọ́pàá, ó dẹ̀ ń lọ sun ọ́fíìsì DCO station yẹn. Ó dẹ̀ wọ́n dẹ̀ ló ti lé lọ́sẹ̀ 3 tó ti lé. Ẹ gbé èèyàn wá láti ibẹ̀ yẹn, ẹ kò sí provision ibi tó máa dé sí. Ṣé gbogbo yẹn náà ò tó nǹkan tó lè máa bí èèyàn nú téèyàn fi lè misbehave sí àwọn complainant tó bá wá complain ní kìíní? Torí pé òun gangan kò nínú dídùn, ẹ mú inú rẹ̀ dùn, inú ẹ̀ ò dùn, ìbànújẹ́ ló wà ní gbogbo ọkàn rẹ̀. Ìbànújẹ́ yẹn náà ló máa fi fèsì ẹ tó wá complain, ẹ tó wá complain naturally, tó yẹ kí wọ́n pet, tó yẹ kí wọ́n assist, á bá lórí ìbínú yẹn. Tó bá wá bínú, ẹ wà ní ẹni wọ́n ya wèrè, ẹni ọpọlọ wọn, wọn test ọpọlọ wọn tó gbà wọn sínú iṣẹ́ ọlọ́pàá. Bẹ́ẹ̀ kò dẹ̀ sẹ́ni tí kì í ya wèrè ìṣẹ́jú 5 léde, kò sí, pàápàá jù ẹni tí ara bá ní, tó ń ṣiṣẹ́ ìjọba tá ara ní, every 5 5 minutes ní ọmọ ya wèrè. Torú náà mọ̀ rò wípé, à ṣé nǹkan tí mò ń ṣe fún ìjọba orílẹ̀-èdè, ṣé bó ṣe mọ rèé ni? Ṣé nǹkan tó yẹ kíjọba ó fi san fún mi rèé ni? Ah, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Bí àwọn senator àtàwọn rep wọn bá lè sọ iye tán ń gbà fún wa, àwa náà fẹ́ mọ̀. Ṣùgbọ́n ọlọ́pàá àti sójà, tẹ́ ẹ̀ bá ṣe wọ́n dáadáa, ewu wà lórí tiyín náà, ewu gidi ó wà lórí yín. Tí n bá dẹ̀ sọ pé ẹ ṣe ọlọ́pàá àti sójà dáadáa, mi sọ̀rọ̀ IG, mi sọ̀rọ̀ bóyá chief of army staff, ọmọ kan tí mò ń sọ kọ́ yẹn o, àwọn ọmọ lẹ́yìn wọn ni o. Ní àná ni mo rí mopo kan, mopo, inspector of police, mopo. Ẹ̀yin náà ọ̀pọ̀lọpọ̀ yín náà ni ó rí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ dákun, ó mú wa, ó fi ibi tí wọ́n ń gbé hàn. Wọ́n dẹ̀ ń pe ọ̀gá wọn, ó dẹ̀ lọ́gàá wọn máa bú àwọn ni. Ó dẹ̀ ń gbọ́n omi nínú yàrá tó ń sùn nínú ilé tí ẹ̀yin náà rí ilé yẹn náà. Ó dẹ̀ ń gbọ́n omi níbi tó ń sùn. Ṣojú gbogbo wa ló fi gbé fóòmù ẹ̀ tó lọ sá síta. Ẹ dákun, irú ìdùnnú wo ló fẹ́ bá irú ẹni yẹn? Irú ìdùnnú wo ló fẹ́ bá ìyàwó àtọmọ ẹ̀ ńlé? Ibi ó dá mi lójú pé ibi tẹ́ ẹ mú wọn wá sí yẹn, ẹ mú wọn láti wá sọ nǹkan kan ni, tàbí láti wá sàlámì nǹkan kan, tàbí láti wá dáàbò bo nǹkan kan. Then àwọn tẹ́ ẹ mú wá láti wá dáàbò bo bóyá life and property àwọn èèyàn kan, ààbò wo lẹ fún àwọn? Torí Ọlọ́run, ibi tọ́lọ́run ti máa dá ẹjọ́ nìyẹn. Gbogbo ibikíbi tó bá há sí, Ọlọ́run ó gbà lọ́wọ́ yín ní tipátipá. Ọlọ́run, torí pé ìjọba orílẹ̀-èdè yìí ń foot enough money fún ọlọ́pàá àti sójà. Báwọn náà bá dẹ̀ tí foot enough money kan náà, tètè máa foot ẹ̀ báyìí. So bọ́ bá foot enough money, ìwọ tó ń kó jẹ tó jẹ kówó yẹn ó dé sálẹ̀, ìwọ náà fọwọ́ járí kú ni. Èpè kọ́, èpè kọ́, torí inú tí òdò ní polówó inú, ìwọ náà padà ní inú àìdùn àìdùn, torí pé gbogbo nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí ẹ kò ní jẹ́ kí inú ẹ ó dùn. Nígbà tí inú ẹ ò bá dẹ̀ ti dùn, ìwọ náà rádaràdà lọ́ọ́ bà kú. Ẹ wo inspector yẹn, ó tó ń jẹ́ kó yé wa wípé táwọn bá pe ọ̀gá àwọn, èébú ní ọmọ bú àwọn. Ọ̀gá ó jókòó sínú ọ́fíìsì, yóò dẹ̀ gba owó tó tówó. Gbogbo owó tí wọ́n bá foot fún iṣẹ́ tán lọ ṣe ń bẹ̀ yẹn náà, òun náà ni ó máa jẹ́ mọ́lẹ̀. Ẹ wo ibi tí odidi ọmọlúàbí ń sùn nínú uncompleted building. Inspector of police, senior inspector gan ni, torí wọ́n bá pé bóyá bíi máa bá mẹ́ta mọ̀ wò lápá ẹ̀. Tó kú tiẹ̀ wá jẹ́ private police tí ò lóko kankan. Ṣé nǹkan tó deserve nìyẹn tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n ṣe dáadáa? Ṣé nǹkan tó deserve nìyẹn? Gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe láyé yìí, ẹ jẹ́ á ṣe dáadáa, ẹ jẹ́ ká ronú wa. Having said that.
Fídíò tí mo ṣe last, màá tún ṣe mí lẹ́yìn ẹ̀, màá tún ṣe mí, ṣe mí, ṣe mí, ṣe mí lórí ọ̀rọ̀ Tìbẹ̀tán. Èèyàn mẹ́ta ní message wọn jẹ́ contrary sí ti gbogbo àwọn èèyàn tó send message tó fi ń praise mi, tó fi ń ṣàdúrà fún mi. Èèyàn mẹ́ta péré ni wọ́n ní contrary opinion. Ṣùgbọ́n ní àwọn mẹ́ta yẹn, ẹyọ ẹnìkan ni mo rò pé ó ní sense díẹ̀. Ìdí tí mo fi fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi ò ní kéèyàn mọ̀ criticize mi nìyẹn, torí pé mo sọ pé òun ní ọpọlọ díẹ̀. Tó bá ṣẹlòmíì ni yóò condemn ẹni pé òun náà lọ́pọlọ, ṣùgbọ́n èmi gbà pé òun lọ́pọlọ díẹ̀. Ìdí tí mo fi sọ pé ó ní ọpọlọ díẹ̀ ni pé nígbà tó ń sọ̀rọ̀, ó ní tó bá jẹ́ wípé nígbà tó ó ti kọ́kọ́ sọ̀rọ̀ ṣá, ó wá ní tó bá jẹ́ wípé nǹkan tí mo ń sọ̀rọ̀ lé lórí yìí, tó bá jẹ́ pé bí Tìbẹ̀tán ṣe ń ṣe nìyẹn tó ó kọrin pé abanijẹ́ èèyàn tó bá yàn jẹ́ kiri ẹ̀, orin tó kọ́kọ́ nìyẹn. So ó wá ní tó bá jẹ́ wípé nǹkan yìí àràbù ni tàbí mò ń ṣe nítorí mo fẹ́ ba Tìbẹ̀tán lórúkọ jẹ́ ni, pé abanijẹ́ ènìyàn lèmi náà, wọ́n padà bà mí jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Tìbẹ̀tán ń ṣe nǹkan yẹn ń tòótọ́ ni, ó túmọ̀ sí pé mi ò bá jẹ́, pé àsìkò ìbàjẹ́ ẹ̀ ló dé yìí. Èyí tó wá ṣe tí mo fi ní hùwà bíi pé orí yẹn ò pé tóbi tó yẹ kó pé dé, ṣùgbọ́n orí ẹ̀ pé because of that first question, because of that first statement. Ó wá ní kí lèmi ṣe máa máa sọ fún àwọn èèyàn pé gbogbo ẹni tó bá ṣẹ̀, kí wọ́n send tó bá ṣe fún wọn, kí wọ́n send ẹ̀ sí mi. Now, tí ó bá jẹ́ wípé gbogbo tí mò ń sọ yìí mi ò sọ, kí làsọ̀rọ̀ sí pé kò ti ní dupe ìyá tàbí bàbá tó bí wọ̀ gan? Tó bá jẹ́ pé tí mò ń sọ lónìí ìwọ gan ò gbọ́, kí làsọ̀rọ̀ sí pé ìwọ gan ò ní bọ́ sọ́wọ́ Tìbẹ̀tán? Kí làsọ̀rọ̀ sí gbogbo ẹni tẹ́ bá ti, gbogbo àwọn èèyàn tó bá ti rí pé, tẹ́ bá ti rí pé wọ́n ń sọ̀rọ̀ in support Tìbẹ̀tán, ìsáyédà kan jẹ́ ara ilé ẹ̀, kò sáà ní burúburú kọ́mọ̀kẹ́ nìkan mọ́ ni. Mi ò bínú pé àwọn èèyàn kan ń sọ contrary, mi ò bínú, torí mo mọ̀ pé òun náà lọ́mọ ìyá láwọn family, àwọn family ẹ̀dẹ̀ ní àwọn náà mọ wọ́n mọ̀ try láti tún orúkọ ẹ̀ ṣe ni, torí wọ́n máa rí àwa bí ẹni pà ń ba orúkọ ẹ̀ jẹ́ ni. Àwa ò dẹ̀ borúkọ ẹ̀ jẹ́, because gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ kì í kúkú ṣe pé mi ni mò ń form ẹ̀, kì í ṣe pé mi ni mò ń sọ ọ́. Àwọn èèyàn tó ṣe aburú sí yẹn ni wọ́n ń sọ ọ́ jáde, wọ́n dẹ̀ ń dárúkọ ara wọn, kì í ṣe pé wọ́n fira wọn pamọ́. Òun náà sì rèé, kò sí èkó ìjáde kó sọ pé àwọn nǹkan tó ń sọ kò rí bẹ́ẹ̀, rọ́nà pamọ́. Ẹnìkan máa bá ronú, èmi mọ̀ pé kì í ṣe pé òun bá ronú, family ẹni. Ṣùgbọ́n n tó yẹ kó o ṣe instead tó fi ń waste effort yẹ lórí message yẹn tó ń send sí mi, tó yẹ kó o ṣe ni kó o pe ẹ̀gbọ́n ẹ̀, pe ẹ̀gbọ́n ẹ̀ nà ọ́. Bó bá jẹ́ pé bàbá ẹ̀ ni pé, bó bá jẹ́ àbúrò ẹ̀ ni kó o pè é wípé kó lọ san 71 million owó ọmọ ọlọ́mọ. Àfi tó bá jẹ́ pé o bẹ Ọlọ́run, ìwọ tó ń wò mí, o bẹ Ọlọ́run pé kí ọmọ rẹ̀ ó lùgbàdì irú nǹkan tí Tìmílẹ́yìn lùgbàdì lọ́wọ́ èèyàn mi. Gbogbo ohun tí wọ́n ṣe fún Tìmílẹ́yìn yẹn, tó bá lè bẹ Ọlọ́run, tó bá lè sọ pé ìwọ Ọlọ́run dákun jẹ́ kí irú ẹ̀ ò ṣẹlẹ̀ sọmọ ẹ̀ o, fine, a jẹ́ pé màá gbà pé tí mò ń ṣe ọ̀dà. Ṣùgbọ́n gbogbo wa kọ́ la ya wèrè, gbogbo wa kọ́ la ya ọ̀dẹ, gbogbo wa kọ́ la òkè. Tẹ́ bá rántí níjọ́un tí wọ́n bá rape ọmọ níjọ́un, àwọn family wọn ò ní fẹ́ kán sọ. Ẹ dákun, ọmọ mọ́ rape ọmọ mi o, ó mọ̀ kán rape ẹ o, wọ́n rape ọmọ mi, kán mọ́ bá máa sọ̀rọ̀ yẹn káàkiri pé wọ́n rape ọmọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni kíní yẹn sì ń bá jáde ní gbogbo bí wọ́n ṣe rape ẹ̀ yẹn, ó sì wà nínú ọpọlọ ẹ̀ dọ́là. Ntẹ́ ẹ̀dẹ̀ lè ṣe sí ó wà, because tó bá rí wípé ẹni yẹn wọ́n mú ìyà tó tọ́ wọ́n fi jẹ́, yóò ó náà gbé kinní yẹn kó má rí pé after all ẹni yẹn ti jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ bọ́, ó sì tó ń pàdé ẹni tó rape ẹ̀ yẹn, kò dẹ̀ lè sọ̀rọ̀. But lónìí ńkọ́, A ti bá débi pé àwọn tí wọ́n ti rape ní 13, 14 years ago, wọ́n ti ń come out pé lágbájá rape mi báyìí. Gbogbo ohun tí n táwa ń ṣe wúlò fún nìyẹn, n táwa ń ṣe tó wúlò fún nìyẹn. Ah, báwo ni ara èèyàn ó ṣe move pẹ̀lú ọmọ bíbí inú rẹ̀ láti máa rape ẹ̀? Báwo ni ara èèyàn ó ṣe move sí ọmọ under age láti rape ẹ̀? Ẹ dákun, ṣé ẹni tí ara rẹ̀ bá wá move sí irú àwọn ọmọ ọdún 8, ọmọ ọdún 10 yẹn, ṣé tán bá sọ̀kò pa níbi tó ti ṣẹlẹ̀, ṣó burú? Èmi ẹ̀ sọ̀kò pa o, èmi kàn fi sọ̀rọ̀ ni o. Ẹ jẹ́ kí law take it. Law gan ti frown lórí kinní yẹn sìn. Bí èèyàn bá ṣe ń sìn, in the next 15 years, kò ní fojú bàtà and kì í ṣe bailable offence mọ́. Ẹ kò lè jojú 24 hours lọ́wọ́ ṣe máa lò 24. Ẹ̀ tó bá rape, ó lè jẹ́ ọdún 4 wọn tó ṣe náà tó dájọ́. Ọdún mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà, inú prison yard ni ó wà. So ìgbà tí wọ́n bá tó dájọ́, bóyá 15 years náà fún ni, bóyá 20 years, bóyá 21 years náà fún ni o, ibi tó wà yẹn náà ni ó ti máa lò lọ. So gone are the days tí nǹkan kan máa ṣẹlẹ̀ tá à ní lè sọ. Tó bá rò pé sísọ tó sọ yẹn, ó fi bo ẹni yẹn láṣìírí ni, àṣírí tiẹ̀ ó padà tú, torí pé wọ́n ó ṣerú nǹkan yẹn sí mọ̀lẹ́bí tiẹ̀ náà. Bọ́ tó ó ṣeé ṣe tó bá jẹ́ pé ó ti sọ, wọ́n ti palẹ̀ rẹ̀ mọ́, òfin ti palẹ̀ ẹni yẹn mọ́, tó ti ń wà nú ẹ̀wọ̀n, kò ní lè ṣe ètò yẹ kó ṣe fún mọ̀lẹ́bí tiẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà tó kọ́gbọ́n nú ẹ̀ pé à nǹkan tẹ́ni yẹn, nǹkan tí lágbájá ṣe tó fi lé ẹ̀wọ̀n rèé o. So tí àwa bá ń sọ̀rọ̀ nípa èèyàn, ah, ṣé bá ebi mò ń sọ nípa àwọn èèyàn tó ṣe dáadáa, ebi àwọn ọlọ́pàá kan ni mo kọ́kọ́ yìn yìí, ebi àwọn èèyàn tó ṣe dáadáa, ebi mi ń sọ wípé a need láti máa condemn gbogbo èèyàn lórí pé ẹnìkan ṣe nǹkan tí ò dáa. Ẹlòmíì, ọmọ Yorùbá ẹyọ kan ní ó misbehave, gbogbo the entire Yorùbá ní ó máa condemn níbi tó rí wọn burú dé. So ẹ rí wípé bá a ṣe ló le tó yìí náà, a sì rí àwọn Yíbò kọ̀ọ̀kan tí wọ́n ń jáde in support of Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà. Aláwọn Yíbò kan tó ń jáde náà. So ọmọ tiwa ló wà lórí oyè, ọmọ Yíbò ló ń support ẹ̀, ọmọ Yíbò ń support ọmọ tí sáwọn ọmọ Yíbò tó ń support ẹ̀ yẹn náà, ṣé èébú ló tọ́ sínú wọn? Ṣé èébú ló tọ́ sínú wọn? Asáàrí àwọn ọmọ Yíbò náà tó ń jáde tí wọ́n ń condemn Òbí. Àwọn ọmọ Yíbò tó ń jáde tí wọ́n ń condemn Òbí náà. Ọmọ Haúsá la lè rí kọ́ condemn ọmọ tiwọn, àwọn èèyàn tiwọn, wọ́n yẹ condemn ẹ̀kọ́. Bí Buhari ọba ẹni ìwú àti Buhari ọba tó ń lọ lónìí, ìlú àtorin ni wọ́n lọ fi pàdé ẹ̀. Bọ̀bọ́ tó head SARS ń jọ́ sí, kí ló kọ ẹ̀? Ta ló rántí orúkọ bọ̀bọ́ yẹn? Tó tún lọ gba, tó tún bẹ̀rẹ̀ sí ní lọ ṣiṣẹ́ cocaine tí wọ́n padà mú. Ìjọ tó dé, ṣé bẹ́ẹ̀ rí ìjú ìlú àti orin tí wọ́n lọ fi pàdé ẹ̀, pẹ̀lú gbogbo àwọn èèyàn tó ti pàṣẹ bọ̀bọ́ yẹn rọrùn, pẹ̀lú iye èèyàn tí wọ́n waste, tí wọn ò jẹ́ kí wọ́n tiẹ̀ fèsì ilé ẹjọ́, bóyá kí ilé ẹjọ́ orí yeye ní mògùn táìsẹ̀ lọ́pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní prison yard lọ́wọ́ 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 báyìí, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo wọn kọ́ ni wọ́n ṣẹ̀. Ìwọ ok, mo ṣe lọ sí prison yard yẹn náà gẹ́gẹ́ bí mo ṣe máa ń lọ ọmọ lọ́jẹ̀ta ọlọ́jẹ̀ta. Ọmọ kan wà ń bẹ̀, òní ni Monday, ọ̀la ń sìn ni mo ń lọ yanjú ọ̀rọ̀ ẹ̀. Mo ti san owó tó yẹ kí n san. Ẹ pé kí ló ṣẹlẹ̀ sí mi? Tí ẹ fẹ́ mọ tó ṣe mí, ìbéèrè tó ṣe o. Ṣe ẹ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n bá fẹ́ lọ bail èèyàn, mo máa ń sọ pé ẹni tó bá jalè, mi ní bail ẹ̀, ẹni tó bá pààyàn, mi ní bail ẹ̀. Àwọn orí eye ní mògùn tá ìṣẹ̀lọ́pọ̀ ni mo máa ń bail, ṣùgbọ́n eléyìí mi ìfẹ́ mọ tó ṣe, mo sáfẹ́ bail ẹ̀ ní mi ìbéèrè tó ṣe. Wọ́n fún ní ẹ̀wọ̀n ọdún 2 pẹ̀lú fine ₦10,000. Ẹ̀skísà, ó ti wá parí ẹ̀wọ̀n ọdún 2, kò sí bó ṣe fẹ́ san ₦10,000.
Tó fi wà ní prison yard nìyẹn. Ìjẹta yìí ni mo lọ síbẹ̀ o. Ìjẹta oníjẹta yìí ni mo lọ síbẹ̀ o. Tí ẹni yẹn fi wà ní prison yard nìyẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo sán. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni man tó máa ń help mi lórí àwọn èèyàn tí a bá fẹ́ gbà jáde yẹn, tó náà jẹ́ warder, ìfẹ́ dárúkọ ẹ̀ torí kẹ́ ẹ má lọ pa èèyàn olórí burúkú. So man yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ló pe ọlọ́pàá tó wà ní in charge case yẹn, IPO yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ìyẹn wá sọ fún wa wípé kò sí pé ọ̀gá àwọn ò wá, adájọ́ ò wá níjọ́ Friday yẹn, pé holiday lè wá jọ́ Monday, so Tuesday làwọn máa ṣe. Ó ti send owó yẹn sí èlò. Ẹ dákun, èlò ní 10,000? Tí n bá lọ jẹun níbi tí ó lágbára sí 10,000 tó mi jẹun lẹ́ẹ̀kan. Then kí là sọ̀rọ̀ sí wípé ọmọ yẹn tó fẹ́ jáde yẹn kò ní padà sọmọ tèmi láǹfààní lọ́la? Kí là sọ̀rọ̀ sí tó bá jẹ́ pé ó lè lójà tán fi jail ẹ̀ fún ọdún 2 yẹn? Kí là sọ̀rọ̀ sí pé bó ṣe jáde yìí kò ní fi ṣẹ́ olè yẹn sílẹ̀? Kí là sọ̀rọ̀ sí ẹ̀? Àbí asátìrá àwọn pásítọ̀, ẹfí pásítọ̀ ní orílẹ̀-èdè ilé ni tí wọ́n sọ fún wa pé olè làwọn, olè làwọn kọ́kọ́ jà, àwọn olólè gbébọn gbébọn. Sínà Rambo, ẹrẹ́ tó pé ẹ̀ Sínà Rambo náà, ó ti do lórí ẹ̀sìn báyìí náà. Ó túmọ̀ sí pé even bó bá jẹ́ pé capital offence lè yẹn commit náà tó fi dé ọgbà ẹ̀wọ̀n, kì í ṣe gbogbo wọn náà ni wọn ò lè ní rethink. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lè rethink tí wọ́n dẹ̀ bọ́ nínú ẹ̀. Mo wá lọ rí ọ̀gá wọ́dà tó wà ń bẹ̀ sí, ọ̀gá wọn ní Agodi tí mo máa ń lọ bá tẹ́lẹ̀ tí mo interview rí yẹn, àwọn ti kúrò ń bẹ̀. Ẹlòmíì tí wọ́n gbé dé, man tí ó máa ń help mi láti assist àwọn èèyàn bẹ̀ yẹn tó jẹ́ wọ́dà yẹn, wá mú mi lọ kí wọn. Inú wọn wá dùn, wọ́n wá ṣàdúrà fún mi gan. Wọ́n wá jẹ́ kí n mọ̀ pé bàbá, pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan a lè dáadáa ìjọba. Máa yẹn ló sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n ní a lè dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan dá ìjọba. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá sick níbẹ̀ yẹn, pé àwọn máa ń compel àwọn wọ́dà yẹn, ọ̀yá, ẹ̀dá owó kan jọ, ẹ̀dá iye kan jọ, táwọn á wá fowó kún láti gbé lọ sí hospital. Otherwise, kò sí hospital tán fẹ́ gbé lọ. Ẹni hospital tẹ́ bá lọ sí bẹ́ẹ̀ lọ hospital ìjọba, hospital ìjọba nílẹ̀ Yorùbá, wọ́n lè attend sí ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara yín lóògùn. Kódà ordinary fence, ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara yín rà. Ẹ mọ̀jẹ̀ wọn parọ́ fẹ̀ ń jẹ. Ẹnìkan bá sọ pé àwọn ń ṣe ìwòsàn ọ̀fẹ́, irọ́ ni o. Ntójú mi rí ní ilé ní kíná korúkọ ẹ̀ ní General Hospital ní ilé epo lẹ́kọ̀ọ́ lórí ọmọ mi tí wọ́n da omi gbóná sí lára. Mo sọ fún yín o, mo sọ fún yín o. Mo lè sọ iye tí mo san fún room tí irú ẹ̀ lè wà nígbà tí mo béèrè lọ́wọ́ wọn pé atẹ́gùn yìí ò, fáànù yìí ò fẹ́ délẹ̀, ẹni tí ara ni tí gbogbo ara ti bó báyìí, ó gbọ́dọ̀ wà lábẹ́ ibi tó tutù. Mo sọ iye tí mo san fún yín fún room ẹyọ kan yẹn, room Sòkòtò báyìí. Tipátipá ló fi gbọ̀hún gbà òun gan bọ̀, yóò sì wà mẹ́. So ẹ má jẹ́ kí ẹnì kankan tàn wá. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ rèé, ẹ̀yin èèyàn mi, ní nítorí kéèyàn lè fún mi lówó, mi ní nítorí kéèyàn lè ṣe nǹkan kan, ṣùgbọ́n mo bá ọ̀gá àwọn wọ́dà yẹn sọ̀rọ̀ gan. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ tá a lè tí àwọn aráàlú lè ṣe fún àwọn inmate yẹn. Àkọ́kọ́, wọ́n ní ẹjọ́ kan wà tí mo lọ síbẹ̀, mo fẹ́ fi yẹn kún ọ̀rọ̀ sí kíní pumping machine wọn nínú ẹ̀rọ nínú kànga, ó bàjẹ́. Ó wá jẹ́ weekend tí ẹni tí ó lè bá wọn ṣe kò sí, kò sówó tí wọ́n lè fi ra òmíì. Wọ́n wá ń lọ Gba mọ́tò tó ń pọn omi, wọ́n wá ń fi ń lọ ra omi wá sínú prison yard. Ẹ dákun, torí tọlọ́run, wọ́n ní 1,500 inmates ló wà ńbẹ̀. Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, omi yẹn mélòó ni wọ́n fẹ́ lọ pọn fún àti mímu àti wíwẹ̀? Àwọn mùsùlùmí tó wà nínú wọn, wọ́n á fomi ṣàlùwàlá. Tán bá lọ ṣègbọ̀nsẹ̀ tàbí wọ́n lọ tọ̀, wọ́n á fomi tábà. Ẹ wò bí omi ṣe wúlò tó ní ìgbésí ayé ọmọ ẹ̀dá, kó wá jẹ́ pé omi ló lọ kò sí. Wọ́n ní láti máa compel ara wọn láti dá owó kí wọ́n fi gba mọ́tò tí wọ́n lọ fi fa omi wá. Wọ́n ní ìgbà míì, most of the time, táwọn bá fẹ́ fa omi sókè ní ò ní síná. Lọ́wọ́ ara àwọn làwọn ti máa dá owó. Àwọn máa, ọ̀gá yẹn sọ pé àwọn máa compel àwọn ọmọ sẹ́wọ̀n. Òkè tó bá jẹ́ pé òkè 10,000 làwọn nílò láti fi repo, àwọn á fi 5,000 lẹ̀. Ẹ̀yà ẹ̀ lọ dá 5,000 láàrin ara yín. Èló làwọn gan gbà ń salary? Tó bá jẹ́ pé báwọn ṣe ń ná owó yẹn nìyẹn, kí làwọn fẹ́ fi tọ́ ọmọ tiwọn, kọ́mọ wọn náà ò fi pẹ̀lú àwọn tí ó di olórí orílẹ̀-èdè lọ́la? Olórí orílẹ̀-èdè tí mò ń sọ lọ́la yẹn, olórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ni, torí Yorùbá lẹni tí mò ń sọ yìí. Olórí orílẹ̀-èdè Yorùbá ni, torí pé béèyàn fẹ́ bó kọ, béèkú eégún kú sí alágbàá lọ́rùn, á gba òmìnira ilẹ̀ Yorùbá. Kí eégún kó kú sí alágbàá lọ́rùn, òmìnira ilẹ̀ Yorùbá dandan ni. It's not negotiable, it's not, it's not. So wọ́n wá sọ fún mi, mo wá ní, "Okay bàbá, problem tí mi ní tí mi ò fi máa ń sọ fáwọn èèyàn pé ẹ fún mi ló," mo ní àwọn èèyàn ti sọ pé kí n lọ dá foundation sílẹ̀. Mo dẹ̀ sọ pé mi ò dá foundation kọ́. Mo tún ráwọn èèyàn tó dá foundation sílẹ̀ tán bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún wọn burúkú sí wọn pé à nítorí owó olówó foundation rẹ̀ ẹ̀yìn lẹ̀ kó jẹ. So kò wù mí kí nǹkan tarnish image mi, pé otherwise n bá sọ fáwọn èèyàn kán máa ràn mí lọ́wọ́ láti wá ràn ilé lọ́wọ́, pé reason tí mi ò fi lè sọ ni. Wọ́n wá ní à pé mo ní tó bá jẹ́ pé means wà tó jẹ́ wípé tí n bá tó bá yá wọn tẹ̀ fún mi lówó pé kí n lọ fẹ́ nìkan níbì tí mo wá fún ẹni yẹn, tí means wà tí mo fi lè rí ẹni yẹn bá sọ, tí ọ̀gá kan tàbí mi lè wà ńbẹ̀ nígbà tí mo wá gbé nǹkan yẹn lẹ̀. So ẹni tó fi nǹkan yẹn ránṣẹ́ náà mọ̀ pé yes, mo gbé nǹkan yẹn sílẹ̀. Wọ́n wá ní à pé kí n má sọ ọrú yẹn o, wípé gbogbo ẹnikẹ́ni tó bá lè ran àwọn lọ́wọ́, pé àwọn àjọ pé tí wọ́n bá ti gbé nǹkan ìrànlọ́wọ́ yẹn wá, pé gbogbo àwọn ọ̀gá gan sọ pé òun gangan á dúró kí wọ́n ya àwọn pé tó ẹni yìí o. Àwọn gan á tún sọ̀rọ̀ pé ẹni yìí o, ó wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn inmate, pé ṣẹ́rí àwọn èlùbọ́ tó gbé wárè, gàrí tó gbé wárè, kìnìkan tó gbé wárè, pé àwọn ó sọ pé ìyẹn òun ṣe nǹkan táwọn ò lè ṣe o, pé tí èèyàn bá ṣe àwọn téèyàn bá ṣe nǹkan kan. So tí mo tó àlẹ́ sọ ni pé bẹ́ẹ̀ bá rán mi sí wọn, bẹ́ẹ̀ bá rán mi sí wọn, màá jíṣẹ́ yín. Ẹ́ẹ́dẹ̀ rí ńgbà tí mo bá lọ deliver, ẹ rí pé nǹkan tẹ́ ẹ fi rán mi, mo jíṣẹ́. Nǹkan oríṣi bíi 10 ni wọ́n kà fún mi, oúnjẹ wọ́n yà. Wàláì, ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ń kàwé níbẹ̀ yẹn? Àwọn èèyàn kan wọ́n á ra báírò rẹpẹtẹ, wọ́n wá kó fún wọn. Àwọn èèyàn kan á ra ìwé tí wọ́n fi máa kọṣẹ́, wọ́n wá kó fún wọn. So many things, oúnjẹ, wọ́n wá gbé fún wọn. Wọ́n lẹ́lòmíì, wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí wọ́n bá ń ṣe birthday, wọ́n máa ń kó oúnjẹ wá, pé irú àwọn yẹn náà, tí wọ́n bá fẹ́ káwọn ó dúró tì wọ́n, káwọn ó sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn lè sọ pé ìjọba ò lè bú àwọn fún yẹn, pé torí àwọn yẹn wá sóore ni. So pé tó bá jẹ́ pẹ́rù tí ń bà mí ni wípé táwọn èèyàn bá rán mi sí ibẹ̀ yẹn, báwo ni àwọn yẹn ó ṣe mọ̀ pé mo fi nǹkan yẹn jíṣẹ́? Pé kí n má jẹ́ kẹ́rù ọba mi o, àwọn ready láti dúró láti jẹ́ káwọn yẹn mọ̀ pé n record àwọn pé nǹkan báyìí tí ẹni báyìí fi ránṣẹ́ sí wa o, bàbá Sokoti fi jíṣẹ́ o, káwọn dẹ̀ ṣàdúrà fún irú ẹni bẹ́ẹ̀ yẹn. So torí ìdí èyí, ẹ̀yin èèyàn, èmi pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ tí bí àá lọ gbà jáde ní ọ̀la, lọ́la Tuesday, pẹ̀lú ògo Ọlọ́run. So àwọn kan náà dẹ̀ tó wà tí wọ́n sọ̀rọ̀ ẹ̀, tí wọ́n sọ̀rọ̀ wọn fún mi. So mo sáà nìkan jẹ́ àyànjú tí n bá wájọ Tuesday tá a bá lọ sí yẹn. So Wọ́n á tún wá fún mi ní àwọn èèyàn bíi méjì mẹ́ta kan, wọ́n á sọ ohun tí kálukú ṣe àti nǹkan tí a nídìí lórí kálukú, wọ́n á sọ fún mi. Wọ́n bá sọ fún mi, ètò Ọlọ́run bá fagbára mi ká, màá sọ pé mo sì lè ṣe léyìí ná. By the time tí n bá gba, tí n bá tún ní owó lọ́wọ́, mo lè wá ṣe léyìí. So bí mi ṣe máa ń ṣe nìyẹn, bí mo ṣe ń ṣe nìyẹn. So gbogbo ẹnikẹ́ni tó bá ní ìrànlọ́wọ́ tó lè ṣe fún àwọn orí yeye ní mògútà ìṣẹ̀lọ́pọ̀ tó wà ní ọgbà ẹ̀wọ̀n yìí, you can use me. Wàá dẹ̀ rí, ó máa wàá rí transparency lórí iṣẹ́ tó rán mi, torí pé ṣojú ẹ̀ ni màá ṣe deliver ẹ̀ fún wọn tí wọ́n láwọn nídìí pọ̀. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n fún wọn ní owó every month, bóyá lórí àti máa repo. Wọn ò tí nírú ẹni yẹn wà, but àwọn èèyàn kan wà tó lè fún wọn ni mo sọ, mo fẹ́ sọ. A lè rẹni tí ó sọ pé òkè, màá máa fún wọn ní 20,000, but owó tí mo fẹ́ máa fún wọn yẹn, epo ni kí wọ́n máa fi rà, kí àwọn yẹn náà tiẹ̀ lè rí ìtọ́jú díẹ̀. Oúnjẹ tí wọ́n ń jẹ, oúnjẹ tí à ń fún ẹrú, kì í ṣe kó lè sanra kó má bàa kú ni, kì í ṣe kó lè sanra kó má bàa kú ni. Mi ò condemn ìjọba ń bí, tó bá dẹ̀ wù yín ẹni mo condemn yín ni, because èèyàn 1,500 náà kò yẹ kó pọ̀jù fúnjọba láti bọ̀, kò yẹ kó pọ̀jù fúnjọba láti tọ́jú. Ṣebí nílùú òyìnbó tírú wa yìí náà ṣe ti tá a ti dé yìí, àwọn ẹlòmíì tí ò bá níṣẹ́ lọ́wọ́, tó bá jáde nínú ọgbà ẹ̀wọ̀n, yóò tún ṣe nǹkan kékeré kan míì tí wọ́n tún fi dá padà bẹ̀. Ṣé ìnira ló rí ń bẹ̀ ló tún padà sínú ẹ̀? Kò sẹ́ni tí ó fẹ́ jáde nínú ọgbà ẹ̀wọ̀n tiwa tí ó fẹ́ padà bẹ̀ mọ́, torí pé nǹkan fojú rí ń bẹ̀ ò dáa, ìnira pọ̀, ìnira pọ̀. Àdè wa sọ wípé àwọn wọ́dà nínú owó tí ò tó nǹkan kan ṣe ń fún wọn, ká nínú ẹ̀ náà ni wọ́n tún gbọ́dọ̀, àwọn náà wọ́n tún gbọ́dọ̀ máa, àwọn náà tún gbọ́dọ̀ máa gbé àwọn bùkátà yẹn. Kí làwọn ò fi tọ́ ọmọ tiwọn? Kí lọmọ tí wọ́n ó ṣe jẹ́ èèyàn? Kí làwọn ọmọ àtìyàwó wọn ó máa jẹ? Ẹ̀yin èèyàn, mo rọ̀ wá, gbogbo ẹnikẹ́ni, ọ̀nà méjì tí èmi ń lò sí nìyẹn. Mo máa ń lọ sọ́sìpítù, mò ń ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn kan lọ́sìpítù tí ẹlòmíì, mo sọ fún yín, ẹlòmíì ₦10,000 péré ló nídìí láti retain ẹ̀mí ẹ̀ padà, ṣùgbọ́n kò rí 10 kọ́bọ̀. Nítorí 10,000, ẹ̀mí ẹni yẹn ó dẹ̀ bọ́. Ẹ dákun, ṣé fault doctor ni àbí fault nọ́ọ̀sì? Ṣé ìwọ̀nba tí wọ́n ń fún wọn náà, gbogbo àwọn nurses àti doctors tẹ́ ẹ bá rí tó kù ní orílẹ̀-èdè ilé ni, wọ́n láàánú ni o, torí profession tí wọ́n ń wá ní gbogbo àgbáyé sì nìyẹn. Kò o in fact, o ní ìdí àti lọ máa ṣe wàhálà lórí pé òun wá físà kó tó lọ Amẹ́ríkà tàbí London lórí ọ̀rọ̀ pé mo máa ń pa ètò ìlera. So àwọn tí wọ́n wá refuse láti lọ, tí wọ́n dúró, tí wọ́n wò wípé tí gbogbo wa bá lọ lóyìnbó tán, ta ló kù tí ó máa attend sáwọn èèyàn yìí? Ẹ dákun, ṣé kò yẹ kí ìjọba san owó gidi fún àwọn yẹn? Ṣé kò yẹ kí ìjọba san owó gidi fún àwọn yẹn? Tí ó dìgbà táwọn náà bá tún lọ mọ́ wa lọ́wọ́? Because nǹkan tí wọ́n ń sìn, salary tí wọ́n ń gbà kò tó, kò lè tó ra nǹkan kan mọ́ báyìí, kò lè tó ra oúnjẹ lásán, débi pé wọ́n sanwó iléèwé ọmọ, ìyá ò jẹun. Tó bá sú àwọn náà, àwọn náà á jápa. Ẹ lè ní káwọn èèyàn mọ̀ jápa, àfi kẹ́ ẹ ṣe nǹkan ìdẹ̀rùn fún wọn táwọn náà ò fi ní ronú páwọn fẹ́ jápa. Ẹ sísà, ẹ má jẹ́ ń tàn yín o, kò sí rọrùn kan lu òyìnbó o. Wàláì, gbogbo ẹnu mo fi sọ. Èyí tí mo lọ, oṣù 3 mo lò kí n tó dé. Ìlú tí wọ́n dẹ̀ respect ju gbogbo àgbáyé ní Amẹ́ríkà. Kò sí ìdẹ̀rùn kankan. Gbogbo àwọn tó ń bẹ ń bẹ̀, wọn ò ní dẹ̀rùn o. Àwọn tó ń ṣiṣẹ́ 24 hours wà ń bẹ, àwọn tó ń ṣiṣẹ́ 12 hours, tó lọ bí iṣẹ́ láago tó bẹ̀rẹ̀, tó àdìsím láago 7, tó jẹ́ aago 7 alẹ́ ló tó close, lọ́sẹ̀ máa padà bọ̀ wálé. Àwọn oní 24 hours ń ṣe o. Àwọn ẹlòmíì, tẹ́ bá ṣe 12 hours tán, tẹ́ bá ṣe 12 hours tán níbẹ̀, wọ́n tún lọ síbi another iṣẹ́ tí wọ́n ti ṣe bóyá 3-4 hours. Òru yẹn, Ibẹ̀ yẹn náà ni wọ́n ti sun oorun bíi wákàtí 1, wákàtí 2, tójú wọn fi dá, tí wọ́n tó fi fèsì iṣẹ́ oní 12 hours àárọ̀. Ẹlòmíì, ọ̀sẹ̀ 3 kò ní wálé, yóò mọ̀ àdágbé àdáfà, yóò mọ̀ dáadáa jẹ ni. Tíyàwó àtọmọ mi bá ti lọ bí iṣẹ́ tán, èmi nìkan ni máa yí boríborí. Èmi dẹ̀ rí, tí n bá téèyàn bá fẹ́ ṣe ọbẹ̀ lásán, èmi ò mọ nǹkan téèyàn kọ́kọ́ bù sórí iná, bóyá epo ni, bóyá ta ni ìyìnmá. Mo fi Ọlọ́run Lédùmarè búra, ẹ̀yìn lè dá ọbẹ̀ sí, torí ìmọ̀ tí máa kọ́kọ́ bù sínú pọ́ọ̀tù. So now, wọ́n wá bá mi ṣe gbogbo oúnjẹ pátápátá wà ní fíríjì, kí nǹkan bù, kí nǹkan wọ́ọ̀mù ẹ̀ ni. Ọmọ tí mo ní mo lọ, àwọn ìyàwó mi àtọmọ tí mo ní mo lọ bá, mo lọ fara mọ́ wọn, òru ni wọn ó dé ńgbà mi, èmi ò ti sùn, wọ́n tó ti jí lọ ń dàjí. Ẹ dákun, ìsinmi dà nínú yẹn? Ìsinmi dà nínú yẹn? Kò síbi téèyàn ti lè sinmi tó ilẹ̀ Yorùbá. Ní tí òjò pọ̀lọpọ̀ wọn wá náà ni bí wọ́n ṣe ń gbé wa ń gbèkúgbè, bí wọ́n ṣe ń jí wa gbé, bí wọ́n ṣe ń pa wá ń pakúpa yẹn. Ìdí tẹ́sẹ̀ fi ń pa wá ń pakúpa ń sìn, tá a bá àtàchì gbogbo nǹkan tí mo ti sọ látàárọ̀ yìí, ẹ rí i pé púpọ̀ nú ẹ̀wọ́ ìjọba ló ti ń wá, because tí ìdẹ̀rùn bá bá ibi tó yẹ kó bá, kíní yìí máa dínkù drastically, máa dínkù drastically. So mo ní àwọn èèyàn tí mo máa ń lọ ràn lọ́wọ́ lọ́sípítù. Mo bí ọwọ́ ikú bá ṣe mọ ní òsè fi nojú, èyí tágbára mi bá ká ni. Ẹ jọ̀ọ́, tí n bá ráwọn èèyàn náà tó lè máa ràn mí lọ́wọ́ lórí àyẹn, mi ì máìdí kí n kúkú máa record ti ibẹ̀ yẹn náà, kí ẹ lè mọ̀ pé owó tẹ́ ẹ bá fún mi ò fi jíṣẹ́. Èmi ti ní orúkọ kí n tó bẹ̀rẹ̀ tí mò ń ṣe yìí. Mi ì dẹ̀ fẹ́ kí nǹkan kékeré wá tarnish orúkọ mi, nítorí pé kì í ṣe pé bí ń pa mí, kì í ṣe pé mi ì rí jẹ, kì í ṣe pé mi ò rí mu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa tí mi ò rí mi rí náà ń send owó sí mi táàjọ ríra rí. So ẹ dákun, ṣé àwọn yẹn, ṣé ìran wọn jẹ̀ràn mi lówó ni, pẹ̀lú iṣẹ́ ìnira burúkú tí wọ́n ń ṣe, pẹ̀lú iṣẹ́ ìnira, iṣẹ́ bójú ojí mi tí wọ́n ń ṣe nílùú òyìnbó yẹn? So tí mò ń try láti fàyọ́ mẹ́rin ni pé ẹ̀yin dókítà tẹ́ ẹ̀ tí ì lọ yẹn, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin nurses tẹ́ ẹ̀ tí ì lọ yẹn, a dúpẹ́ lọ́wọ́, torí tẹ́ bá ti dọ̀hùn, lọ́wọ́ kan ni wọ́n gbà yín. Ẹ̀yin lẹ́ àwọn náà ń gbowó jù nílùú òyìnbó, àwọn tó wà health section yẹn. So mo bẹ̀ yín, mo tún rọ ẹ̀yin dókítà àti nurses tó kù, ìjọba, ẹ dákun, ẹ bá wa gbé wọn lárugẹ. Wọ́n ti fẹ́ẹ̀ lọ tán, ọwọ́ àwọn tó kù yẹn, ẹ gbé wọn lárugẹ. Ẹ má jẹ́ káwọn náà tán bínú. Oúnjẹ tí wọ́n, salary wọn ò lè tó ra oúnjẹ yẹn mọ́. Àwọn náà ò ní wòran kébi ó pa àwọn mọ̀lẹ́bí wọn kú. Àwọn náà lọ bí tẹ́gbẹ́ wọn ń lọ tá a bá tètè ṣe léyìí. Ẹ jọ̀ọ́, ọpẹ́lọpẹ́ àwọn ará diaspora tí wọ́n ń fowó ránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó ní òtí jẹ́ àmọ́ rókù ebi títì, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ gbogbo ìgbà. Ẹ wò, ẹ jẹ́ kí n dákẹ́ lórí eléyìí náà, torí ọ̀pọ̀ ọ̀rọ̀ òkun àpẹẹrẹ afẹ́fẹ́ ló ń gbé lọ. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi ò mọ̀ bóyá ẹ̀ ń rí àwọn ohun tí mò ń ṣe o, ṣùgbọ́n tí àwọn tó bá jẹ́ pé àwọn olóríire tó yí yín ká yẹn ń rí, tí wọ́n bí wọn bá tiẹ̀ lè play fún yín, kí wọ́n máa sọ nǹkan tí àwọn èèyàn agitate fún. Ẹ̀yin èèyàn tínú yín ò dùn sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lóòótọ́ lebi ń pa wá ń sìn, ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹ lè sọ pé òun ló kọ́ sí ebi o. Ara tá a fi ń nira wa nínú ìgboro yìí pọ̀ gan ni o. Ara tá a fi ń nira, òkè, ẹ jẹ́ ká sọ pé mo lọ kó gàárì mi wá láti oko ọ̀dọ̀ wa. Déédéé gàárì tí mo máa ń gbé tẹ́lẹ̀, tí mo máa ń gbé ní tí wọ́n máa ń gba 5,000 lọ́wọ́ mi, ẹ jẹ́ ká sọ wípé òkè, ó ti di 10,000. Sẹ́yìn pé 5,000 ló lé yẹn? Now, tá a bá wá fẹ́ pín 5,000, ṣé bó yẹ ká pín 5,000 yẹn sórí bóyá dìríkà náà fi ń wọ̀n ní, ká pín sórí dìríkà kan kọ̀ọ̀kan ní iye tá a rà ni. Ẹ wá ní ṣe bẹ́ẹ̀, ẹ ní ṣe bẹ́ẹ̀. Nǹkan tẹ́ ẹ máa ṣe ni pé lọ sílẹ̀kùn fún wọn. Nǹkan tẹ́ ẹ máa ẹ ní wọn ní ṣe yẹn. Nǹkan tẹ́ ẹ máa ṣe ni wípé Owó yẹn, ọ̀wọ́n tó lé lórí owó tí wọ́n ná yẹn, wọ́n fẹ́ máa gbé lérí bóyá dìríkà ẹ̀wà tàbí dìríkà kí náà porúkọ ẹ̀, gàrí kan. Ọlọ́run á bínú sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ìlú ìdí ìnira fún wa, Ọlọ́run á bínú sí yín. Wàláì, Ọlọ́run á bínú sí yín. Ẹ ní fowó yẹn ṣe nǹkan rere. Gbogbo owó tó bá jẹ́ pé nọ́mà owó ló ń fi lé lórí, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, owó yẹn ó mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ bá fi tọ́ ọmọ, ọmọ òun ò ní láárí. Bẹ́ẹ̀ bá fi tọ́ ọmọ, ọmọ òun ò ní láárí. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé ìwọ ló ẹ wo ibìkan lẹ́kìtì, èyí náà rí lórí láì ṣé ẹ mọ̀ pé baálẹ̀ kan sì ń lọ káàkiri ọjà pé àbáwo lẹ ṣe lè máa ta eléyìí báyìí, àtàrodo. Àwọn tí wọ́n jẹ́ àjòjì tí wọ́n ń sara wa, tó jẹ́ pé àwọn náà ń lọ rà lóko ọ̀dọ̀ lọ́wọ́ wa ni, àwọn dẹ̀ ń ta tí wọ́n ń pọ̀, wọ́n ń ta tí wọ́n ń pọ̀. Lẹ́yìn tí wọ́n ń ta tí wọ́n tó ń pọ̀, àwa dẹ̀ rèé, àwa ń ta tiwa ní ọ̀wọ́n gógó. Wọ́n wá fi hàn pé ẹ wo ata tí wọ́n pín lẹ̀ yìí, ẹ wo iye tí eléyìí jẹ́, ẹ wo iye tí eléyìí ń ta tiẹ̀, ẹ wo iye tó, ẹ wo bó ṣe pọ̀ tó, ẹ wo tí eléyìí ń ta tiẹ̀, ẹ wo bó ṣe kéré tó. Ẹ dákun, ṣé ẹ̀yin náà, ṣé epo lẹ fi ń ra àwọn àǹtẹ̀ ńlá yẹn ni? Béèyàn bá fara ní wá, Ọlọ́run ó fara ní. Ẹ jẹ́ ká jáwọ́ lọ́rùn ìjọba, ìjọba, ìjọba ní pípariwo lórí ara tó ní wá yìí. Àwa là ń fara níra wa. Gbogbo ẹni tó bá dẹ̀ ti ń fara ní wá lórí àtijẹ àtimu, ilé tọ̀nà wọn lọ́lọ́run bá wa fara ní. Ilé tọ̀nà wọn lọ́lọ́run máa bá wa fara ní. So mi fẹ́ kí fídíò yìí ó gùn, ẹ jẹ́ kí n dẹ́nu dúró báyìí. Any other thing tó bá tún kù nù mí, the next episode, a máa gbọ́ nínú ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé o, ojú ò ní tì yín o. Ẹ̀yin ará diaspora tí pẹ̀lú gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ bójú ojí mi tẹ̀ ń ṣe yẹn, tẹ́ ẹ̀ tán bẹ́sù bẹ̀gbà, tẹ́ ẹ̀ ń fowó ránṣẹ́ sí wa ńlé, ẹ mọ̀ ní táwọ́ náà, ẹ mọ̀ ní lùgbàdé ọkọ̀ ìjọba nílùú yẹn kò mọ̀ ní sáyín lẹ́sẹ̀, wọn mọ̀ ní jù yín padà wálé pẹ̀lú ògo Ọlọ́run. Wọn ní fi mọ́tò gbókùú yín wálé wá bá wa o. Èmi àtàwọn kọ̀ọ̀kan tó ń wá, tó ń travel, àmọ́ rírì ń tẹ̀ ń ṣe o, àmọ́ rírì ń tẹ̀ ń ṣe o. Kólúwa máa bá wa gbé yín lọ́wọ́ sókè. Àwọn òyìnbó kan wà náà tí ò ṣiṣẹ́ káàkiri káàkiri tí wọ́n máa, but ìjọba tí wọ́n ń fún wọn lówó, wọ́n ń gbowó oúnjẹ, wọ́n ń gba gbogbo ẹ̀. Àwọn ò tiẹ̀ wá ní ẹ fún wa lówó oúnjẹ sí, ṣùgbọ́n ẹ provide enabling ground fún wa láti ṣiṣẹ́. Àwa ò kì í ṣe tó máa ń depend lé ọ̀ àti gbowó oúnjẹ tàbí owó tá a fi ṣe ohun rere lọ́wọ́ ìjọba tẹ́lẹ̀. Àwọn mọ̀ pé kí ìjọba provide enabling ground ní làwọn fi lè strive. Tó bá jẹ́ wípé ẹ wo, ẹ jẹ́ kí n dákẹ́ nú eléyìí, àtúnrí nǹkan park lórí the next episode. Ọlọ́run Elédùmarè ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin diaspora, mú kí yín o, ẹ̀ ní fojú sunkún ọmọ. Gbogbo àwọn tá a jóbi yín náà, à ní fojú sunkún ẹ̀yin náà. Ẹ ṣé gan, á ní pàdé ayọ̀.